Praise the Lord. Glory be to God forevermore. Viewers, it shall be well with you all in Jesus' name. Today is day 8. The word says, you are the light of the world. I want you to hold that. Very, very important. Before we go further. Heavenly Father, I want to thank you because you have given us the privilege out of the 40 days fasting and prayer. We want to thank you. Today is day 8 for giving us the privilege to be among the living soul. Be thou exalted today in the mighty name of Jesus. We are proceeding forward. Lord Jesus, open our spiritual understanding today that we may know you more in Jesus' precious name. The word says, you are the light of the world. Claim it now. Say, I am the light of the world. You viewers, someone that is looking at me there, far and near, the Lord said I should tell you that you are the light of the world. A city that is set on an hill that cannot be hid. You can never be hid forever. No devil, no principalities can stop you. You are the light. You represent Jesus on earth. Either your husband's house, wherever you found yourself, darkness cannot handle you. You are to tell them, to show them where to go. You are to delete them. You are to delay them. They are not to delete or delay you. In the name of Jesus Christ. The word says here, Matthew chapter 4, verse Matthew chapter 5, verse 14. This is you. Receive it. Ye are the light of the world. Is that a city that is set on an hill that cannot be hid? That is the key. You will never run dry in the mighty name of Jesus Christ. Look at John 9. Before we go and pray now, you see the secret there. John chapter 9. Look at that grace. Chapter 9, verse 5. There was a born blind man. The story of a born blind man. But when they came to Jesus to ask him something, he now said, oh, come on. This is the key. There's no problem. I am the light of the world. He said, Matthew chapter 9, verse 5 say, as long as I am in the world, I am the light of the world. Jesus is the light of the world. You are the light of the world. You are the light of the world. Ìwọ ni ìmọ́lẹ̀ ayé. Òkùnkùn ò gbọ́dọ̀ borí rẹ. Ìwọ ló máa sọ pé tí òkùnkùn máa gbà. O ò gbọ́dọ̀ máa lálàákàlà. Wọn ò gbọ́dọ̀ mọ júwe ibi tó yẹ kó o lọ fún ẹ. O mọ ẹ̀tọ́ ẹni. If you know your right in Christ Jesus, enemy will be under your feet. You are to match them. They are not to match you. Nobody. There's nothing you do under the planet that God did not know. Though you are not mistaken get to that marriage, you are not mistaken do that, do the business. God want to show his glory upon your life. Ibi tí ọmọ Ọlọ́run bá wà, ó máa ń fi àmì sí ni. Ó lóun á fi àmì sáàárín àwọn tó ń sin àtàwọn tí ò sìn. You are the light, and that is the word of God for you. Jésù wípé níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Ìwọ náà ni ìmọ́lẹ̀ ayé. Ó ní ohun tó gbé ló gbé. Bí bàbá tí wọ́n bẹ́ẹ̀ lèmi náà rán yín sínú ayé. Ju iṣẹ́ ìyanu tó ń ṣe lọ́gán, ó lè máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ìwọ kan tó ń wò mí yẹn, ó dì mọ́lẹ̀ lónìí. Òkùnkùn ò ní borí ẹ tọmọtọmọ. Òkùnkùn ò ní borí ọkọ ẹ. Òkùnkùn ò ní borí àwọn ọmọ ẹ. Òkùnkùn ò ní borí iṣẹ́ ẹ. Òkùnkùn lé bàbá àtìyá ẹ kò ní borí ẹ. Agbára tó ga jù ọ lọ, a rẹ̀ sílẹ̀ lónìí. Mo pa á láṣẹ bí wòlíì Ọlọ́run. Agbára tó bá lò máa bọ ọjà, wọ́n máa rìn wọgbó lọ ni. O máa ní testimony. O ò ní kú sílùú yẹn. O ti wà nílùú yẹn, wàá kéré oko wálé, wàá ní testimony. Ìyanu á ṣẹlẹ̀. Ẹni bá lòun fẹ́ lé ọkọ òǹdí ẹrù ẹ máa ya wèrè. O máa rẹ́yìn wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kó ká tó parí 40 days fasting and prayer. Lórúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ẹni tó sáré àì mátẹ̀gbẹ́ nítorí tiẹ̀, lórúkọ Jésù wọn máa rìn òwò ọjà. Ìwọ ló máa rẹ́yìn wọn, wọn ò ní rẹ́yìn rẹ. Òun ní ọjọ́ kẹjọ, Olúwa máa gbé ọ dìde, ẹ̀mí máa gbé ọ ga o, ò ní wálẹ̀ láéláé. Àṣẹ́gun sọ fún àwọn ènìyàn máa ṣí àì káàkiri wípé èèyàn kan tó bá ṣí àì fún ó ti dìmọ́lẹ̀ ayé. Ìwọ náà dìmọ́lẹ̀ ayé, a ò ní rí ọ nínú ilẹ̀ mọ́. Òkè láyé, àṣẹ láti rìn, agbára láti rìn, ẹ̀mí àti tẹ̀síwájú, àjogún ẹ̀fọn lónìí. Àṣẹ́gun kò ní yí padà bí orúkọ ti Bàbá, Ọmọ àtẹ̀mímọ́, Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. God bless you.